In place before she comes in. She's no nonsense boss.
Hello? She's here.
You won't believe I slept off.
Iṣẹ́ wa máa ń gba time gan. A máa ń ṣiṣẹ́ overnight nígbà mi. Do you know you are very rude? Orí mi lórí ìdúró. Ó dẹ̀ ṣe ní gut láti jókòó síbẹ̀.
I'm so sorry.
Now take that sorry back to your mother at home. Useless girl. Ìwọ wà ní position láti máa sọ fún mi pé time kan àti time kan lèèyàn máa resume síbi iṣẹ́. Are you alright?
I'm so sorry.
Sorry for yourself.
Mo ti ṣe interview yẹn fún already.
O ṣe interview fún. Ṣé wo ló ń ṣiṣẹ́ fún ni àbí èmi? Mi ò rò pé ó lè bá mi ṣiṣẹ́ o.
What have I done wrong?
I want you to work with me. I'll give you a very good salary, an apartment, and an official car.
I appreciate that, but I can't work with you. Mo rí i pé ẹ ṣí gate fún ara yín. Ẹ̀yin lè tún dáná fún ara yín. Are you telling me you stay here all alone?
Yes.
But why, if I may ask?
I choose to live alone.
Kí ló dé o dẹ̀ ronú sí nǹkan tí mo bẹ̀ sọ torí Ọlọ́run?
Mo like láti live alone. Ah, tí n bá sọ pé kí èèyàn wá gbé pẹ̀lú mi gan, ó lè wà difficult.
Ṣé lesbian ni wọ́n? Àbí náà ẹ sọ pé ẹ̀rí wọn pẹ̀lú ọkùnrin kankan rí.
That I cannot answer.
Sórí, ó máa le kí ọkọ dédé fall in love pẹ̀lú yẹn àbí kí wọ́n máa pretend. Kò lè sí harmony ní kíní yẹn sẹ́.
You have not answered my question.
Mommy, yes he is.
Oh my God, I'm so happy. Mo wá ń gbàdúrà fẹ́yin méjèèjì. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, èṣù ẹ̀ṣẹ̀ kò ní yà yín.
What? Joking are too expensive now.
You just have to play along.
No, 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 no. I don't have to play along.
Mi fẹ́ fún mọ́mì ní heartbreak.
Àtìgbà tó ti wọnú company, òun ló ti ní lọ́kàn tó lè ti ń gbé ìgbésẹ̀ wípé òun máa lé gbogbo wa kúrò nídìí iṣẹ́ wa.
Iṣẹ́ tiẹ̀ ló máa gbà instead.
Á jẹ́ pé ó ti ṣe tán kú nìyẹn.
A question or what?
Kí ni mo ṣe tẹ́ fi sọ wípé kí Tẹ́niọlá kó lọ take over seat mi?
Mi ò sọ pé kí Tẹ́niọlá take over seat ẹ̀. Mo ní kó take over position mi.
Can you get back to me?